King. The idol was never just a statue. It was a spirit, a legacy, a curse.
What's the problem?
Masquerade cannot perform miracle in another one year.
Another one year?
Kí ló pa wọ́n?
Ikú ni.
Àwọn ọmọ rẹ̀ wá ń kọ́. Wọ́n kó òkú àwọn ọmọ wọn lọ ni.
Kí ni ohun tí aláwọ̀ dúdú gbà lọ́wọ́ èbó aláwọ̀ funfun tó fi jẹ́ pé kí wọ́n mọ̀ kó wa lẹ́rù nìkan ni mọ̀ sí wọn?
Abániṣẹ́tẹ̀ jẹ́ ìtàn àròsọ, kò kí ń ṣe ìtàn tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ṣe rí ìtàn àròsọ nígbà míì, Ọlọ́run ló máa ń darí èèyàn, ẹ̀mí ló máa ń kó sínú èèyàn. So nígbà míì, as a storyteller, nǹkan tí a bá rò sọ, àwọn èèyàn jẹ́ kó yé wá pé ó ń ṣẹlẹ̀ níbì kan. Ah, bàbá mi, kí lẹ fẹ́ ṣe?
Mo fẹ́ gégùn fún ọ ni.
Ah, ṣé ìṣe pé ẹ ti lù ú?
Mo ti lù ú, torí bọ́mọdé bá ní dínkù di, ó dá mi lójú pé kò lè ní bàǹkúbà.
Bàbá mi, ẹ bá ti má lu, èmi ti gbọ́n jù yín lọ. Mo ti lùlù yìí.
Ok, mo jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta. A bí mi sí Bariga ní Lagos State. North ni mo fi bẹ́ẹ̀ gbé dáadáa. A bí mi sílé olówó. A bí mi sílé olówó, àwọn ẹbí mi wọn lówó lọ́wọ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run fà mí yọ. Ok, mo lọ sí primary school kan ní Kano State tí à ń pè ní Zawaye Primary School. Mo dẹ̀ lọ sí secondary school tí à ń pè ní Ahmadiyya Secondary School. North ni mo ti ka àwọn bá ìwé tí mo kà for now, àwọn ìwé tí mo kà nìyẹn. So ìgbà tí mo máa dé sí Èkó, Agége ni mo kọ́kọ́ gbé ní side stadium l'Agége. So mo ń gbé pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi ńgbà yẹn. So later, nígbà tí mo kúrò níbẹ̀, mo move wá sí àdúgbò kan tí wọ́n ń pè ní Àgbàdo Crossing. So ibẹ̀ ni mo ti pàdé ọ̀gá mi kan tí à ń pè orúkọ ẹ̀ ní Fọlọ́runṣọ́ Adéjọbí, that is ẹni tó kọ́ mi ní iṣẹ́ tíátà gangan. So èmi kàn máa ń rí wọn, wọ́n máa ń wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi kan. So later mo ṣáà jẹ́ kó yé wọn pé mo ní ẹ̀bùn Eré ìtàgé, pé ó dẹ̀ wùn mí, ohun ẹlẹ́dàá mi kankan.
Eré ìtàgé.
So wọ́n dẹ̀ ní okay, kí n wá register. Mo dẹ̀ lọ díẹ̀díẹ̀, bó ṣáà di pé mo bẹ̀rẹ̀ nìyẹn. So mo kọ́ṣẹ́ yẹn ńgbà yẹn fún bí almost 2.5 years, because lẹ́yìn ìgbà tí mo ṣe tán náà, mi ní choice, mo ti ní láti wà pẹ̀lú wọn, nítorí pé nígbà tí mo ti wà ní rehearsal ground, nígbà tó ti tó àwọn àyè kan lọ́ti wò pé ah, ó ti tó láti máa darí.
Ó ti tó gbàgbá sùn lọ.
Ẹ̀ẹ́, tí mi ò bá sí lára, o lè máa kọ́ àwọn ọmọ tó kù. So ìdí tó jẹ́ kí n tún bọ̀ pẹ́ díẹ̀ ni, because normally bí 2 years ni wọ́n sọ fún mi tẹ́lẹ̀ pé mo máa lò. So mo ṣetán ní year 2000. So mo kọ́kọ́ wà nínú sinimá àkọ́kọ́ ní year 2000 náà tí à ń pe orúkọ àkọlé ẹ̀ ní Dàpọ̀ Torí Tiẹ̀ ní title film náà lọ́dún náà lọ́hùn. So that was the first film tí mo máa kọ́kọ́ wà.
Kí wàá ní ẹ̀kọ́ tí Dàpọ̀ Torí Tiẹ̀, kí ni ẹ̀kọ́ tí ó kọ́ wa nígbà náà, àti pé ipa wo gan ni ẹ kó nínú eré Dàpọ̀ Torí Tiẹ̀?
I think story yẹn jẹ́ story olówó, like olówó kan wá tí ó fẹ́ kọ́ mọ́ ń fẹ́ ọmọ tálíkà. Nǹkan kan dà ń pé olówó yẹn wá ní nǹkan ṣe pẹ̀lú pé ẹni tó jẹ́ ọmọ tálíkà yẹn, ó fẹ́ ní káwọn ayákẹ́lá kan lọ pa sódà tọ́mọ òun ò bá rí mọ́, á lè jókòó jẹ́ láti lè ṣe nǹkan tóun fẹ́, bíi pé ọmọ olówó ló gbọ́dọ̀ fẹ́, kó má fẹ́ ọmọ tálíkà. So mo wà lára àwọn tí wọ́n wá gbéṣẹ́ fún yẹn. Scene ẹyọ kan ṣo náà ni mo ṣe. So lines ẹyọ kan ṣo péré ni mo sọ lára àwọn agbanipa tí wọ́n gbéṣẹ́ fún. Scene tí mo ṣe nìyẹn. Ṣùgbọ́n lọ́dún náà lọ́hùn, ó jọ mí lójú gan, ó sòdùn mọ́ mi nú. Gbogbo àwọn ará àdúgbò wa ni mò ń ròyìn fún pátápátá pé ah, mo wà nínú fíìmù kan, mo wà nínú fíìmù kan, mo wà nínú fíìmù kan.
So that was the first film tí mo kọ́kọ́ wà pé èèyàn wà nínú film. Nítorí pé mi láǹfààní àti sí nínú film ní gbogbo ìgbà tí mò ń kọ́ṣẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀, kò dàbí ìsìn tó jẹ́ pé àwa àwọn ọmọ tó bá ń kọ́ṣẹ́ lọ́dọ̀ wa ti ń láǹfààní àti fi wọ́n sínú fíìmù.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn àwọn ọ̀gá wa ò wọ́n fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́ wa. So wọ́n ti believe pé ọmọọṣẹ́ ni ẹ́, tó bá kọ́ṣẹ́ tán ló ṣe máa láǹfààní àti wà nínú fíìmù. That is tó bá ti ṣe freedom ẹ̀.
Láti máa fara Bẹ́ẹ̀ni.
So mi really láǹfààní àti wà nínú fíìmù gbogbo ìgbà tí mo ń kọ́ṣẹ́. Even àwọn fíìmù tó jẹ́ fíìmù ọ̀gá mi gan.
Ẹ dúró, òun náà ni, òun ni. Báàgì mi nìyẹn lọ́wọ́ ẹ̀.
Ẹni tó gba báàgì lọ́wọ́ ẹ̀.
Òun ni.
Báàgì ẹ̀ rè.
Báàgì mi.
Báwo ló ṣe débí?
Ẹ̀mú ni mo fi mú. Bẹ́ẹ̀ ni, ó ń láti lọ dúró dè mí lọ́nà ni. Ẹ̀mú ló mú mọ́lẹ̀ bóyá wà yẹn, kò níbi tó ń lọ.
Akànní, ẹ̀mú ló mú.
Ẹ̀mú ló mú.
Kò sí problem, ó lè ní jẹ́ ń pa straight.
Ẹ̀mú ló mú. Ah ah ah.
Sky, ó ṣe má pa á. Ṣé bó ṣe ń wo òun yẹn, upcoming olè ni. Ṣé bó lè làwa náà?
Ah, no, a kì í ṣe olè.
Lexi, kí làwa?
Arm robber ni wá.
International, inter arm robber làwa, interstate.
Bọ̀ ẹni tó gbé báàgì rẹ̀.
Ṣé báàgì mi nìyẹn lọ́wọ́?
Gba báàgì ẹ̀.
Ẹ filẹ̀, ẹ má stress ara yín.
Lóyè lè náà kankan tó ti jí tèmi kan lè dúró àbí kan tó. Ah, this guy na cheap.
Wo bí bó ṣe wà yẹn, anybody tó bá mẹ bí ẹ tó bá ti kúrò níbí, ó ń lọ kù ní ẹ filẹ̀.
Jẹ́ kó máa lọ.
Ewé ẹ̀ gbà. Wọ́n jí báàgì.
Ṣé wàá rí wípé ẹlẹ́dẹ̀ máa dọ̀yọ́, ariwo rẹ̀ náà ni ó pọ̀, ṣùgbọ́n tá a bá ní sùúrù, tá a ní àforítì, torí pé àwọn àgbà máa sọ wípé àforítì lẹ̀bọ̀. Ẹ ti rí gbogbo nǹkan tí wọ́n ti là kọjá, ẹ ti rí àwọn òdojúkọ tí wọ́n là kọjá, ṣùgbọ́n ìfẹ́ tí wọ́n ní sí eré sinimá kò jẹ́ kó wò pé "Wàhálà yìí gan tiẹ̀ ti pọ̀ jù, ìrora yìí ti pọ̀ jù, mi ò ṣe mọ́," nítorí pé mo mọ̀ pé ó ṣeé ṣe pé kódà nígbà tí òjò bá ń rọ̀, àwọn ọ̀gá wa gan máa rán wa ṣẹ́ pé a gbọ́dọ̀ ṣe, nítorí pé wọ́n mọ̀ pé lọ́jọ́ ọ̀la èrè ni fún wa lọ́jọ́ ọ̀la. Àmọ́ nínú ó ti já sí èrè fún yín.
Bẹ́ẹ̀ni.
Ní báyìí, ẹ jẹ́ ká tó wá sọ̀rọ̀ nípa sinimá Ìtẹ̀lẹ̀. Nítorí pé sinimá ìgbà tó jáde ó làmìlaka. Wọ́n ti pé ńgbà náà mo sì kéré díẹ̀, ṣùgbọ́n ńgbà náà mo máa wò pé ah, ta tún ní òṣèré orí ìtàgé yìí tí ó tún tayọ ó tó, nítorí pé ipa tẹ́ kó nu sinimá yìí ó jọ mí lójú lọ́pọ̀lọpọ̀, nítorí ká kópa jàgídíjàgan, kó wá jẹ́ pé nínú ìwà ẹni tó níwà jàgídíjàgan yìí náà, ó tún wá ní nǹkan kan àwọn eléwé máa ní special tó wà nípa ẹni yìí tó jẹ́ kí èèyàn kan tó wà wò pé ẹni yìí yàtọ̀, ó jẹ́ nǹkan tí ó mọ mí lọ́kàn gangan.
Yes.
Ṣé wàá lè sọ fún wọn, nítorí àwọn ọmọ tó yẹ pé wọ́n kéré nígbà náà tí wọn ò níran eré sinimá Ìtẹ̀lẹ̀ mọ́, nípa sinimá yìí?
Okay, sinimá ó jẹ́ fíìmù àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe. Ìtẹ̀lẹ̀ ní title ẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn náà mọ̀ tẹ́ ń sọ. Fíìmù yìí ó jẹ́ love and crime ni. So character mi jẹ́ nìkan tó jẹ́ pé nígbà tí ìyà yẹn pọ̀ tí ó láǹfààní àti lè lọ school, níbi tó ti ń wá láàánú kiri ló ti pàdé chief kan. Ẹni ẹ ló introduce ẹ pé ṣé o lè máa ṣiṣẹ́ àpàyàn, kò ní choice ló fi di ẹni tó ń ṣe hire killer, lọ́pa alágbájá, lọ́pa tàmẹ̀dùn kankan. Ṣùgbọ́n nínú ìrìn àjò yẹn náà, ó pàdé lady kan. Lady yẹn, ìyẹn try láti penetrate wọlé láti lè mọ ta ló jẹ́ kíní kankan. At the end of the day, ó love lady yẹn. Lady yẹn náà wá understand pé ó ní reasons fún àwọn ìwà ìdá, ìwà pípani tó ń ṣe. So lady yẹn love ẹ̀ ń gbà yẹn kankan. But kí ni àwọn nǹkan tó like, àwọn nǹkan tó stand out nínú Ìtẹ̀lẹ̀ ni pé anybody tó bá jẹ́ fans mi, tó bá ti ń bá mi bọ̀ tipẹ́tipẹ́, so wọ́n máa ti understand pé láti ilẹ̀ each each film mi pátápátá ni mo máa ń create nǹkan tó stand out ńbẹ̀. Each each film tí mo bá ṣe ni mo máa ń create nǹkan tó strange tó jẹ́ pé ó hard kẹ́ tó bá nu film. Nínú Ìtẹ̀lẹ̀ ń sìn, concept mo ní nínú Ìtẹ̀lẹ̀ ni pé àwọn tó bá wò dáadáa wọ́n á ti mọ̀ tí mo ṣe ń sọ yìí. Character mi nínú Ìtẹ̀lẹ̀ yẹn, ó ní agbára kan tó jẹ́ pé ọwọ́ lásán ló máa fi ń yìnbọn. Tó bá di, ó máa ń pè nǹkan kan sọ́wọ́ ẹ̀, á ní ọmọ ọwọ́ mi ẹ̀wà adé fún jàkínní tó ń lọ rèé gbàgbára lọ́wọ́ ògùn ọmọ oníjàn ò lè ìjàgbá ni lónìí o, ìjàgbá rẹ̀ tó bá dẹ̀ ṣọwọ́ báyìí ó máa yìnbọn. So that is the concept tó wà nínú Ìtẹ̀lẹ̀ ńgbà yẹn. Gbogbo sinimá mi kankan ni mo máa ń make sure pé yàtọ̀ sí storyline náà, nǹkan kan láti wà ń bẹ̀ tẹ́ máa lè sọ̀rọ̀ nípa ẹ̀ tó strange.
Tó jẹ́ kó máa pè ní atato iyọ̀ ọdún dáadáa.
Ìyá ọdún Bẹ́ẹ̀ ni, tó lè jẹ́ kó máa pè ní ọlọ́tọ̀ ní tóun ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ tún gbé gba ọ̀nà bòmíì fún mi.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ Ní báyìí, a ti ń gbariwo káàkiri. Tí a bá máa rìn lọ́tùn, wọ́n á ní Return of Kesari náà ni. Bá bá máa rìn lósì, wọ́n á ní Return of Kesari. Bá tó wá bọ́ sórí ẹ̀rọ alátagbà, wọ́n á ní Return of Kesari. Kí ló bí i jáde?
Ok, ẹ mọ̀ pé gbogbo nǹkan pátápátá Ọlọ́run ló ní déédéé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀bọ tí ń làágùn náà ti pẹ́ bọ̀, ṣùgbọ́n irun ara ẹni ò jẹ́ kí àwọn èèyàn tètè mọ̀. Number one nǹkan tí màá sọ pé bí Kesari ni pé ìgbìyànjú, you understand? Ìgbìyànjú ló bí Kesari. Nǹkan téèyàn bá ń ṣe lójoojúmọ́ téèyàn ò filẹ̀, tó bá yá, Ọlọ́run á dá yẹn lóhùn. Then àlùbáríkà Ọlọ́run gangan ó wà lórí ẹ̀. Mo kọ̀ mọ́mọ́ jókòó, mo rò pé okay, mo ti ṣe tragedy, mo ti ṣe crime, mo ti ṣe love, mo ti ṣe oríṣiríṣi. Mo kọ̀ wá wò pé mo need film tí àwọn èèyàn lè listen sí. Mo need nǹkan tó lè call attention àwọn èèyàn tí ẹ pé àwọn èèyàn máa wò pé, "Ah, kí ló ń pariwo lẹ́gbẹ̀ẹ́ mi, jẹ́ kí n lọ wò." Tí ẹ bá ṣàkíyèsí, Ọlọ́run ló ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó bá wo fíìmù Kesari, ẹ máa watch pé fíìmù Kesari jẹ́ fíìmù kan tó jẹ́ pé scene kan ni àbí scene méjì ni tẹ́ bá ń wò lọ́wọ́ nínú ilé, tẹ́nìkan bá ń kọjá ní ìta tó bá gbọ́, máa béèrè pé fíìmù wo lẹ́ ń wò. So látìgbà tí mo ti ń ronú story yẹn ni mo ti ro gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Pé mo fẹ́ nǹkan tó strange, mo fẹ́ àwọn concept tí ò ṣẹlẹ̀ rí tí mo lè gbé wọlé. Mo try láti rò pé mo pé báwo ni mo ṣe lè create nǹkan tí
Ẹ bá wa yànnàná ẹ̀, ẹ dárúkọ àwọn nǹkan kéékèèké yẹn tí ẹ gbé wọ̀.
Ok, like irú nǹkan tí mo gbé wọ̀ ni, number one nǹkan tí mo kọ́kọ́ ní tí mo fi kọ story mi ní title yẹn, title Kesari. Ẹ mọ̀ bí gbogbo wa ṣe máa ń gbọ́ pé ẹ fi ti Kesari fún Kesari.
Ibi tí Ọlọ́run fún Ọlọ́run.
Yeah, funniest part ni pé mi really ka Bible much bẹ́ẹ̀ yẹn because Muslim ni mi. But pé point ẹ̀yẹ kan tí mo kàn gbọ́n bẹ́ẹ̀ ni pé ẹ fi ti Kesari fún Kesari yẹn ló jẹ́ kí n mọ̀ pé ok, mo wá jókòó, mo wá ronú ara mi pé, ah, Kesari, mo fẹ́ ṣe fíìmù kan tó ń jẹ́ Kesari. Mo dẹ̀ máa ṣe fíìmù yìí débi pé Kesari yẹn mi ní jẹ́ kẹ́ni kankan rí mu gẹ́gẹ́ bí nǹkan tí ìwé mímọ́ sọ pé ẹ fi ti Kesari fún Kesari, ẹ fi tọ́lọ́run fọlọ́run, ẹ fi Kesari lẹ̀ ní àyà rẹ̀. So title yẹn gangan ló fún mi ní inspiration tí mo wá fi build nǹkan yẹn, mo fi build the story yẹn pé ok, jẹ́ kí n ṣe story ọmọ yìí ká wò pé bóyá ṣe babaláwo ni bàbá ẹ̀, báwo ni bàbá ẹ̀ ṣe lágbára sí, la ṣe explain ẹ̀ láti ilẹ̀, because kó tó di Return of Kesari, ṣe mọ̀ pé Kesari gangan wà one and two kó tó ṣàwá di Return of Kesari.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So mo kọ̀ pé okay, jẹ́ kí n ṣe ní ẹ mọ̀ láti lè gbé àṣà wa lárugẹ ni mo ṣe mọ̀ọ́mọ̀ kò ní ṣe pé bóyá mi ò lè gbọ̀nà mi, but láti lè gbé àṣà wa lárugẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ló jẹ́ kí n mọ̀ọ́mọ̀ ṣe ní ṣe pé okay, ó ní oògùn tó jẹ́ àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa wà láyé ìgbà yẹn tó máa ń wá ẹ̀hẹ́n tá a mọ iyì ẹ̀.
Kódà wọ́n ti wá fowó rà lọ́wọ́ wa, ṣùgbọ́n àwa tá a ní gangan, a ti sọnù, a ti fi ẹ̀ka, a ti fi dáadáa.
So ìdí nìyẹn tó jẹ́ pé ibi tí Kesari ti kọ́kọ́ kan agbára ẹ̀ gangan ni pé ṣàmọ̀ ọmọ babaláwo ni, fine. Mo wá introduce ìlú kan nínú fíìmù yẹn tó jẹ́ pé ìlú yẹn ẹ̀kan lọ́dún ló máa ń lù, ṣùgbọ́n ìlú yẹn téèyàn bá lù kò sí nǹkan tán lè fi béèrè. Ṣàmọ̀ gẹ́gẹ́ bí culture wa, ṣàmọ̀ pé ìlú yẹn náà dẹ̀ wà lára àwọn nǹkan tó yìnbọn like, lára àwọn nǹkan ló ṣe jẹ́ pé ìlú yẹn ni mo lò.
Bẹ́ẹ̀ni.
Normally mo lè sọ pé oògùn kan àbí bàǹtẹ́ kan ni mo ṣe mọ̀ọ́mọ̀ jẹ́ pé ìlú ni mo lè sọ. At the end of the day, ọmọ babaláwo yẹn gbé ìlú yẹn lẹ́yìn, ó lọ lù láti fi gbàgbára fúnra rẹ̀. So gbogbo nǹkan tó bá sọ, tó bá ti lù lọ, gbogbo nǹkan ló máa jẹ́ tó. So ó ti ní agbára yẹn automatically. Ó ti ń sọ that is nǹkan tí mo create pé ok, mo fẹ́ create nǹkan kan tó strange tó dẹ̀ jẹ́ pé ó máa gbé àṣà wa lárugẹ.
Àṣà wa lárugẹ.
Ìdí tí mo ṣe ṣe bẹ́ẹ̀ nìyẹn. Kesari lórúkọ mi. Kesari.
Yes.
Apá kan ẹfun, apá kan sùn, apá kan ṣó, apá kan àjẹ́, èmi apá kan kú, apá kan àrùn. Gbogbo yín lẹ mọ̀nà pé ọmọ tó bá wojú òrùn á lápòlò.
Ọmọ tẹ́ a bá bí ẹyá níjọ, ọmọ tẹ́ a bá bí ẹyá níjọ.
Na me be Kesari.
Iṣẹ́ tá kìnìún lábá kó gbogbo Késàrì, ìwọ ni bàbá wọn.
Na me be Caesar. So therefore, ẹ fi ti Kesari.
Kesari.
Késàrì.
Àmọ́ a ti wá ń gbọ́ wípé ẹ tag wa, ẹ tag wa fún àǹfààní àwọn tí wọ́n ò ní àǹfààní. Níbo ni wọ́n máa tag Return of Kesari sí?
Yeah, mo ní kí àwọn èèyàn tag wá pé àwọn tí wọ́n bá wo fíìmù yẹn dáadáa pé ká try láti tún ṣe àwọn nǹkan kan tó yẹ pé kálukú ẹ̀mọ̀ kálukú náà ló lè type láti comment, but ká ṣe fídíò láti lè express ara wa better pé báwo lẹ ṣe gbádùn fíìmù yìí sí, ǹjẹ́ ṣé wọ́n fẹ́ kó tún continue ní àwọn kan ní ká sọ di series nǹkan kan. So ìdí nìyẹn la ṣe sọ pé okay, kí kálukú express ara rẹ̀ pé báwo lẹ kí lẹ rí sí, kí lẹ rí sí pa cast, kí lẹ rí sí pa directing wọn, kí lẹ rí sí nípa story line wa, kí lẹ rí sí, ṣé ká continue ẹ̀ ní la ṣe ní kálukú ṣe fídíò. Tó bá lè ṣe fídíò, mo ní kó tag school page mi at the Icon School of Performing Arts. School page mi nìyẹn fún àwọn tó ń kọ́ tíátà, page ta ní nìyẹn, àwọn tó bá fẹ́ kọ́ṣẹ́ tíátà.
Ìdánidúró lọ́jọ́ tí òní. Ǹjẹ́ School of Arts tí ẹni ẹ̀ ń ṣe yìí, ìgbà wo ni ó bẹ̀rẹ̀ àti wípé àwọn ẹ̀kọ́ wo ni a fi ń kọ́ wọn tó fi yàtọ̀ sí àwọn ilé ìwé mìíràn?
Bẹ́ẹ̀ni. A bẹ̀rẹ̀ láti, a ti ń lọ sọ́dún kẹta báyìí tá a ti bẹ̀rẹ̀. Ok, àwọn ẹ̀kọ́ tá à ń kọ́yàn náà ni pé nípa ẹni tó bá fẹ́ kọ́ tíátà. But as a filmmaker, oríṣiríṣi nǹkan làwa lè kọ́yàn lọ́dọ̀ tiwa. Àwọn nǹkan tó fi yàtọ̀ ni mo pé ibòmíì wà tó jẹ́ pé wọ́n kàn máa kọ́ ẹ bó ṣe ń act nǹkan, but lọ́dọ̀ tiwa, o lè kọ́ bó ṣe ń act, o lè kọ́ bó ṣe ń kọ script láti lè jẹ́ script writer. You understand? A lè kọ́ ẹ ní makeup, a lè kọ́ ẹ ní editing, a lè kọ́ ẹ ní directing. Tó bá fẹ́ jẹ́ costumier, tó bá fẹ́ jẹ́ production manager, tó bá fẹ́ jẹ́ set man, kò sí nǹkan tá ò lè kọ́ ẹ lọ́dọ̀ wa.
Tọ́mọ bá fẹ́ wá wá sínú ilé ìwé yìí, ṣé wọ́n máa gba fọ́ọ̀mù ni àbí
Bẹ́ẹ̀ni. Of course, wọ́n máa gba form ni. Anybody tó bá fẹ́ join ọ̀dọ̀ wọn máa message school page wa lórí Instagram at the Icon School of Performing Arts. So ibẹ̀ ni wọ́n ti máa dá wọn lóhùn torí àná àwọn tó wà ní kíá yẹn tó jẹ́ pé nǹkan táwọn monitor ni.
tí wọ́n máa dá wọn lóhùn níbẹ̀?
So wọ́n á dá, but of course wọ́n máa gba form náà ni.
Á tó bí èlò á wọ bí.
For now nsìn, form wa ti wà ní ₦10,000 for now.
Àmọ́ tí wọ́n bá,
But lẹ́yìn form náà, school fee wà o.
ó yé mi, ṣùgbọ́n ó di dandan ká kọ́kọ́ gba fọ́ọ̀mù náà ká tó máa sanwó ilé ìwé.
Form náà ká tó tẹ̀síwájú, bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ṣé ilé ìwé yìí wá fún àwọn ọmọ yìí tó wá kọ́ ẹ̀kọ́ látọ̀dọ̀ yìí? Lẹ́yìn tó bá kọ́kọ́ gboyè tán, ṣé wọ́n ní àǹfààní láti máa farahàn nínú àwọn sinimá kọ̀ọ̀kan tí ẹ bá ń ṣe?
Rẹpẹtẹ. As a matter of fact, àwọn nǹkan tí àwa tó mọ̀mọ́ create díẹ̀ tó yàtọ̀ náà ni pé àwọn tó bá ń kọ́ṣẹ́ lọ́dọ̀ wa, tó bá ti jẹ́ ọmọ tá a rí pé ó tètè pick dáadáa, ó ti máa láǹfààní àti máa wà nínú fíìmù even kó tó ṣe freedom, kó tó ṣe tán.
Rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ayàyà. Ha! Ìpèníjà. Kí ni àwọn ìpèníjà tí ó jẹ́ pé ẹ kojú tó dùn yín lọ́kàn? Tí ẹ wá wò pé mi tí ẹ fẹ́ ṣe sinimá mọ́, kódà mi tí ẹ fẹ́ kọ ìtàn mọ́, kódà mi tí ẹ fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ mọ́. Kí ni àwọn ìpèníjà tí ẹ kojú?
Àwọn challenges tí mo lè sọ pé mo rí, èyí tí mo lè ní mo rí tó strange, tó dẹ̀ lágbára láti ìgbà first film mi náà ni. Ṣùgbọ́n kò sí challenges kankan tí mo rí tí mo ever rò pé jẹ́ kí n fi iṣẹ́ yìí lẹ̀. Ọlọ́run ò jẹ́, torí ìgbàgbọ́ tí mo ní nínú iṣẹ́ yìí àti bó ṣe wù mí ó pọ̀ gan. Determination mi ó so le gan. Okay, like ìgbà tá ń ya ìtẹ̀lẹ̀, àyà sí nǹkan wà tó jẹ́ pé night scene ni. So àwọn red iná ta máa ń lò báyìí, Keno flow nǹkan kan, so a ti lò bóyá bí mẹ́rin. So ó yẹ káwọn crew ti kó wọlé because wájú hotel ta ti ń ṣiṣẹ́ ibẹ̀, wájú hotel ta ń sùn ibẹ̀ láti ya night yẹn. So mi mọ báwọn crew mi ṣe ṣe, bóyá ó ti rẹ̀ wọ́n ni or something. Wọ́n ṣàkólẹ̀, so location bus wá fẹ́ reverse kó lè wọnú hotel nígbà tá a ti ṣe tán, ó gorí gbogbo náà yẹn mọ́lẹ̀ pátápátá. Ó tẹ̀ tó dàbí abọ́. Nígbà yẹn tí mo dẹ̀ ń sọ, àwọn náà yẹn sì wọ́n gan. So mi ò ní choice, iṣẹ́ ta ti ń yà lọ, ní choice bá ṣe break ni. Nígbà tẹ́ni tó ní equipment yarí pé tí n bá ti lè sanwó, owó tó dẹ̀ ń béèrè nígbà yẹn báyìí bí ₦130,000 ló ń béèrè. Èló dẹ̀ ni gbogbo owó tí mo fẹ́ fi yaṣẹ́ ńgbà yẹn, gbogbo owó tí mo fi bẹ̀rẹ̀ fíìmù mi ńgbà yẹn gangan kọjá bóyá bí 550 tí mo tiẹ̀ tún wò pé okay, as the first film tèmi náà tiraka.
Ẹ̀yin gan ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
So ó ń béèrè bí 130, so àní choice, a ní láti break. So ó so rí bákan bákan lára mi, ẹ mọ̀. Ó gbomijé lójú mi ńgbà yẹn lọ́hùn mọ̀ pé ah, báwo ló ṣe wá rí báyìí ìwọ Ọlọ́run tó dẹ̀ rí mi pé mò ń tiraka owó lọ́wọ́ ẹsẹ̀ lẹ́sẹ̀ ni pé kò sẹ́nìkan àfọlọ́run. But pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà mi ò sọ̀rọ̀ tínú, mo tún tẹra mọ́ náà ni, wọ́ lọ́wọ́ ẹsẹ̀ lẹ́sẹ̀. After one month mo tún ṣe complete fíìmù yẹn.
Ayàyà.
Ọlọ́run dẹ̀ bá mi ṣe fíìmù yẹn, bóyá ìjà àkọ́kọ́ fíìmù yẹn ńgbà yẹn náà, ìgbà tó jáde àwọn èèyàn mọ̀ pé ó jáde.
Àwọn mi ló títì.
Yeah.
Kódà ìyẹn ò lè sọ pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń kọ sinimá eré àgbéléwò àkọ́kọ́ tó wá búyàkà bẹ́yẹn, ìyẹn ò lè sọ pé bẹ́ẹ̀ náà ni ó ṣe.
Bẹ́ẹ̀ni, ló ṣe. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ táwa ní àwọn èèyàn tó jẹ́ pé wọ́n gbárùkù tì í, ẹ mọ̀ pé lẹ́yìn Ọlọ́run ọba gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà wa. A tún máa ní àwọn èèyàn bí èèyàn, ẹni bí ẹni tí máa ń dúró gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà. Àwọn wo lè sọ wípé ẹ fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn àbí ẹ fẹ́ kan sára sí fún ìrànlọ́wọ́ wọn tí débi tí ẹ dé yìí lọ́jọ́ tí ò ní, wípé a lè dá ṣe.
Okay. Tí máa ní kí n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn, ilẹ̀ máa kún because ó fi bẹ́ẹ̀, ó so kò like ó lójú ẹni tí ò fi bẹ́ẹ̀ ní impact nínú ayé mi díẹ̀ nígbà tí mò ń bọ̀. But mostly màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ìyá mi náà lálákọ̀ọ́kọ́. Torí tí èèyàn bá ń dáhùn stage kan gbà mí, ìyá mi lọ̀rẹ́ mi, àwọn lẹ́ni tí máa ń pè kí nǹkan tó máa jẹ́ pé mi pé má worry, tí nǹkan bá ń rí báyìí ó máa dáa ni, tẹ́lẹ̀ bá ń rí báyìí bóyá máa rí lélẹ̀. Then lẹ́yìn ẹni tí mo fi ṣalábàárìn ní industry tó jẹ́ pé mo tún kọ́ àwọn nǹkan púpọ̀ lára wọn, like irú directing tí mo jẹ́ director nsìn, ọ̀dọ̀ wọn ni mo ti kọ́, orúkọ wọn ni Don Richard. Don Richard, àwọn èèyàn mọ̀ wọ́n dáadáa, so mo dúpẹ́ lọ́wọ́ wọn gidi because most of àwọn nǹkan míì náà tí mo tún kọ́ lára wọn, ó wà ní àwọn nǹkan tí mò ń múlò, so má lè gbàgbé ni wọ́n. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi náà, Fẹ́mi Adébáyọ̀. Fẹ́mi Adébáyọ̀ tí àwọn èèyàn mọ̀ sí Jẹ́lílì.
Àwọn náà ìgbà tó dáwọn àyè kan, ó ní àwọn ìmọ̀ràn oríṣiríṣi táwọn náà máa ń fún mi láwọn àyè ìgbà tó ti dípa ṣá ní nǹkan kan. So àwọn ìmọ̀ràn wọn yẹn náà ó help me a lot láti continue pé má worry. Pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ tó ń ṣe yìí o, ó máa débi tó ń lọ. So àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá tó kọ́ mi níṣẹ́ náà torí òun gangan ni ó fún mi ní nǹkan tí mò ń jẹ lónìí, which is Fọlọ́runṣọ́ Adéjọbí. Àwọn èèyàn máa ń pè wọ́n ní Daddy J.
No time.
Bàtà! Hey! Bọ́lẹ̀! Kọ́lá! Bọ́lẹ̀!
Bọ́lẹ̀!
Ọlọ́dún fún mi.
No time.
Don't tell people never. Don't tell people never.
No time. No time. Where's the money? No time. Search everywhere. Search. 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 Search everywhere. Search. No time. No time. Go, go, go. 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 No time.
Mi wojú olè, ojú olè dá.
Gbogbo sinimá tí ẹ wá kọ, á tó bíi mélòó? Ṣé ó ti ń dá pàtí sílẹ̀ ní àbí a ṣì lè kà wọ́n?
Ó ti pọ̀ díẹ̀ o. Àwọn sinimá tí mo ti ṣe báyìí sí, ó ti máa lọ bóyá bí 13.
Àyà, ẹ ti gbìyànjú náà, àbí? A graduate ní 2000, 2019 àwa sí 13.
Ó ti máa lọ bí 13. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ká kọ sinimá kó náà kó lẹ́yàtọ̀ sí ká kọ sinimá kókò dá pàǹtí sílẹ̀ ká má rí kankan sọ nípa rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá fún ìrànlọ́wọ́ tí ó fi fún ògbóǹtarìgì òṣèré ìtàgé Yẹ̀kínì Bákàrè tí gbogbo ènìyàn mọ orúkọ wọn sí Ìtẹ̀lẹ̀. Ẹ sì máa rí àwọn fìlà tí wọ́n máa ń dé nínú sinimá Ìtẹ̀lẹ̀ dáadáa, tẹ́ bá rántí dáadáa, ẹ rí fìlà yẹn tí wọ́n máa ń pè ní hat.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ sì rí wọn nínú Return of Kesari náà. Ẹ ti rí ohun táwọn eléyìnbó máa ń pè ní bandana, òun náà lọ gbé síwájú orí wọn báyìí láti fi mọ̀ pé nǹkan kan headband yóò dáa fún yín tí ó pọ̀ nítorí pé ọmọ Yorùbá ni mí, ṣùgbọ́n a máa yá àyálò èdè.
Bẹ́ẹ̀ni, headband. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àyálò èdè ni, bẹ́ẹ̀ni.
A máa rí lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo èyí tí ẹ̀ ń bá wa lọ lórí ètò Ẹnu Oníkàn. A sì máa dúpẹ́ lọ́wọ́ yín sí ní gbogbo ìgbà nítorí pé iná ni ẹ̀ ń bá wa wò ní gbogbo ìgbà tá a bá ti gbé wá fún yín.
Mi ò bá ti pa ẹ̀ tipẹ́ tipẹ́.
Ẹ wọ òrìṣà. Ọ̀ṣà kì í fò kó wọnú omi gbẹ́jà. Torí bóyá kó ti pa mí tipẹ́ tó ò pa mí. Èmi Yáyọ̀lá, aka Ẹ̀jẹ̀, èmi ni màá padà pa ẹ́.
Kò ń ṣe nílé ayé ta wà ní ìwọ ti máa pa èmi. Ṣé kò mọ bóyá ń lọ ni? Ṣé òòrè èèyàn sọ fún ẹni? Èmi Késárì, èmi apákan ẹfun, apákan ẹfun, apákan sùn. Ọmọ tó bá wojú òrùn alápòlò.
Yes.
Èmi rò bí peace ló bá wa lọ ṣe ní ká ṣe meeting ni. But ọjọ́ Jímọ̀ ló ní ìyàwó kí máa ń jà kí ń yìnbọn.
Kesari táwọn sọ pé a lè pààyàn lọ́jọ́ Friday. Who talk that kind thing? Wèrè ni wọ́n ni.
My name still remain Ibrahim Yekini Bakare, aka Itele the Icon, aka Kesari, aka Anini, aka Ọmọ tó ń sọ. Please, ẹ máa wo Kílárí Gbọ́ TV lórí YouTube, ẹ subscribe. Wọ́n ta lẹ́nu gan, mo endorse wọn, wọ́n lẹ́nu. God bless you all. God bless Nigeria. God bless Nollywood. One love.
Níwájú àwa ìwọ́n sọ pé ẹyẹ kò lè gbẹ́ja tó wà nù omi. Tẹ́ ẹ bá ní formation tó dáa, á gbẹ́ja méjì. God go punish you, mo nà bọ́ ìwọ nà bọ́. Ọjọ́ lọ́jọ́ lọ́lọ́pàá. Ọjọ́ àtà ló fún ẹ̀bọ̀n yẹn. Kò ní da fún ẹni tó fún ẹ̀bọ̀n.
Sky, Sky, you know as e dey go now.
Yes.
You know say water na threatening, blood na im be action.
Yes. Yes.
Òní òun ṣọjọ́ ọjà.
Oh.
Kesari, ìwọ ni màá fi ṣègbéga lẹ́nu iṣẹ́.
Oh!
Oh yes!
Àbí nǹkan tó ń sọ fáwọn ọ̀gá ẹ̀ nìyẹn. Pé wàá pa èmi Késárì. Anyway, tí wọ́n bá rí òkú ẹ̀ ńlẹ̀, wọ́n máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Promotion náà ló kù. Yes.
Ó yí ẹ̀ náà.
Kesari, because I need that promotion. Ìwọ ni màá fi gba promotion.